Àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, wọ́n ti fárígá, wọ́n ti bínú tán. Last last, àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá ti dìde, wọ́n ti yarí o. Àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá ti dìde, wọ́n ti yarí, wọ́n ní enough is enough. Ah, kábíyèsí Elédùmarè! Ntọ́lọ́hun ò lè ṣe, ntọ́lọ́hun ò lè ṣe ò sí o, n tí ò ní ṣe ló wà. Àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, wọ́n ti dìde, wọ́n ti dúró dúró èṣù báyìí. Wọ́n níbi tó bá fẹ́ já sí lọ́tẹ̀ yìí, páwọn òkè ẹ̀. Ẹ bá mi share fídíò yìí, nítorí pé mo máa play fídíò yẹn fún yín live and direct tí gbogbo wa jọ máa gbọ́. Ẹ jẹ́ kí onílé mọ̀, ẹ jẹ́ kólóde mọ̀, ẹ jẹ́ kọ́mọdé gbọ́, ẹ jẹ́ kágbà gbọ́, ẹ jẹ́ kóbìnrin gbọ́, ẹ jẹ́ kọ́kùnrin gbọ́, ẹ jẹ́ kódà ẹ jẹ́ kí oyún inú, ẹ jẹ́ kó gbọ́ sí nǹkan tí mo fẹ́ play. Àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá ti dìde, wọ́n náà ò ní tolerate nonsense mọ́. Wọ́n ní enough is enough, débi wípé wọ́n náà wọ́n ṣetán láti fi gbogbo iṣan tó kù lára àwọn fi jìjà yìí. Mo máa play ẹ̀ tẹ́ máa gbọ́. Àbí ẹ̀rí pé ọ̀rọ̀ tí bàbá wa Ọbáfẹ́mi Awólọ́wọ̀ tí wọ́n sọ nígbà yẹn, ṣé ẹ̀rí pé ó ti ń ṣe báyìí? Because bàbá wa Ọbáfẹ́mi Awólọ́wọ̀, nígbà tó wà láyé, bàbá Jeremiah sọ̀rọ̀ kan, wọ́n ní tó bá tó àsìkò, wọ́n ní àwa ọ̀dọ́ àtàwọn àgbààgbà, kódà wọ́n ní gbogbo tó ń pè léyàn pé a máa dìde, a máa jà fúnra wa. Inú mi dùn nígbà tí mo gbọ́ táwọn àgbà tó ń fìbínú sọ̀rọ̀ fitafita fitafita fitafita. Àwọn àgbà sọ pé àwọn ti ṣe tán. Wọ́n dẹ̀ sọ débi pé wọ́n ní kí gbogbo àwa ọ̀dọ́ ká lọ múra kalẹ̀. Mo máa pè ẹ̀ fún yín sì tẹ́ máa gbọ́. Inú mi dùn, ẹ̀yin bàbá wa, ẹ ṣé, a dúpẹ́. Inú mi dùn wípé yes, àwọn àgbà wa, wọ́n ti rí nǹkan tá à ń rí látijọ́ yìí. Àwọn bàbá wa, wọ́n ti wá rí nísìnyí wípé àwọn ará bíi wọn ò bá wa ṣeré. Àwọn àgbà sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀. Àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, kò mà ní bàjẹ́ fún yín o. Àwa ò mọ̀ pé lè ṣerú nǹkan báyìí. Kò kì í ṣe páwa náà ń bá yín jà yín, bàbá wa. Ẹ ẹ kẹ̀yìn náà, ẹ wò, àwa ò mọ̀ pé irú nǹkan báyìí wà lọ́kàn yín tẹ́lẹ̀, torí ìgbà tá wo body language yín psychologically, a rí wípé ẹ show any interest. But pẹ̀lú eléyìí tẹ́ wá sọ yìí, ah, Olúwa ò ṣe é, Ọlọ́run ṣe, àdúpẹ́. Ah, àwọn bàbá wa ti bínú tán. Mo máa play voice, ẹ wò, voice note mẹ́ta ló wà ń ta báyìí táwọn bàbá wa fi jẹ́ ká mọ̀ wípé kò sọ̀rọ̀ mọ́. Wọ́n ní kò sọ̀rọ̀ mọ́ o. Wọ́n níbi tó bá máa já sí lọ́tẹ̀ yìí ló máa wulẹ̀ já sí. Wọ́n náwọn dẹ̀ mọ̀ pé ibi òmìnira ló máa já sí fún wa. Àwọn àgbà sọ̀rọ̀, ilẹ̀ kún. Ní ìmọ̀ pé àwọn àgbààgbà náà rí nǹkan tó ń ṣẹlẹ̀, débi pé àwọn àgbà gan ni wọ́n tún wá ń sọ nǹkan tá a fẹ́ ṣe fún wa nísìnyí. Ah, kábíyèsí Elédùmarè! Ojú ti gbogbo àwọn tó sọ pẹ́nu Yorùbá ò lè kú. Ojú ti gbogbo àwọn tó ń pòwe, tó ń pàṣàmọ̀ pé tí Yorùbá bá náwọn fẹ́ jà, àwọn awọlé, àwọn alọ́sùn. Ojú ti gbogbo wọn báyìí. Now, ẹ jẹ́ kí n play. Ṣé kí n bẹ̀rẹ̀ sí ní play audio yẹn báyìí, àbí kí a dúró díẹ̀ káwọn èèyàn wọlé? Kẹ bá mi kọ sí comment section, ṣé kí n bẹ̀rẹ̀ sí ní play audio yẹn báyìí ni, àbí kí a tẹsẹ̀ díẹ̀ káwọn èèyàn wọlé? Inú mi dùn, ayọ̀ mi kún nígbà tí mo gbọ́ páwọn àgbààgbà Yorùbá pé wọ́n ti dìde, pé wọ́n ti dúró tán, wọ́n ti dúró tán yányán. Àdúrà tí mo wá gbà ni pé Ọlọ́run á kún wọn, kọlọ́run á kún wọn lọ́wọ́. Kò wá ní dàbí títà àti bẹ̀rẹ̀ tí wọ́n ní ànìṣó tó yọ ṣọ́ọ̀kì lẹ́sẹ̀ wa bọ̀. Nísìnyí báyìí, ọ̀tí ẹ̀ ní fẹ́ ṣe bẹ́ẹ̀ nísìnyí, torí wípé kí ni? Torí pé nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, everybody wa ló jọ kàn. Nǹkan tó bàbá mi Mujibu ní play it, bàbá mi Samuel Olúgbénga ní play it. Ẹni kí n play ẹ lóòótọ́, ṣùgbọ́n ẹ tí ì share fídíò yìí. Ẹ bá wa share fídíò yìí. This is just 400 people watching. Information tí mo dẹ̀ mú wáyìí, information tó jẹ́ kí gbogbo ọmọ Yorùbá gbọ́ ni, kẹ́ lè mọ̀ pé àwọn àgbààgbà Yorùbá, wọ́n ti ní ká lọ jẹ ewédú, wọ́n ní ká lọ jẹ lá, wọ́n ní ká lọ dúró tán. Wọ́n náà wọ́n ṣe tán láti wà níwájú báyìí.
Wọ́n ní ká lọ dira, wọ́n ní ká lọ dúró tán, wọ́n ní ká lọ súnmọ́ gbogbo àwọn àgbààgbà tó bá wà láyìíká wa. Wọ́n ní lọ́tẹ̀ yìí, àwọn ò ní ní ká nìṣó mọ́, àwọn làwọn fẹ́ síwájú. Fún ìdí èyí, inú mi dùn torí wípé wọ́n ní ẹ ti ṣí ẹ̀. Mr. Samuel Gbéga náà ti ṣí ẹ̀. Okay, very good. Àwọn àgbààgbà Yorùbá, wọ́n ní àwọn ò tì wá síwájú mọ́ this time around o. Wọ́n ní àwọn gangan làwọn fẹ́ síwájú. Ah, Ọlọ́run ò ṣe. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní dúpẹ́ lọ́wọ́ àwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá. Ṣe rí, nígbà míì tí nǹkan ò bá tí ì ṣẹlẹ̀, tí nǹkan ò bá tí ì ṣẹlẹ̀ nígbà míì, a kì í mọbi tó jẹ́ kí a kọjú sí. Nísìnyí, ìwọ̀nba àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá náà, wọ́n ti rí àwọn fídíò kan tó ń trend. Tẹ́ bá rántí, nígbà tí Buhari kọ́kọ́ wọlé, tí àwọn olórí burúkú tí wọ́n ń dúnbú àwọn èèyàn, tó ń fẹ́ ọ̀bẹ rẹ́ àwọn èèyàn lọ́rùn, tí wọ́n máa pariwo Allahu Akbar, tó wọ́n máa pariwo bẹ́ẹ̀, tí wọ́n á dẹ̀ máa dú ọrùn èèyàn, wọ́n tún ti bẹ̀rẹ̀ kinní yẹn padà. Fídíò yẹn ti wà ní circulation. Fídíò yẹn ò kò ṣe play lórí social media ni, wọ́n máa block kinní yẹn ní straight. Ẹ̀yin tẹ́ bá ní interest nínú fídíò yẹn, ẹ chat mi, ẹ message mi sórí phone number mi tó wà nísàlẹ̀ yìí tó ń roll lọ yẹn. Tẹ́ bá wo bẹ ẹ rí náà, kò ṣe Nàìjíríà number o, wọ́n bá Kòtónú, +229 57 74 79 70, +229 57 74 79 70. Ẹ message mi sórí ẹ̀, màá send ẹ̀ sí live and direct. So bí mo ṣe ń sọ lọ, kọ́lọ́n kó ṣàánú wa wá tí wọ́n ti ṣiṣẹ́ ní ọ̀dọ̀ wa. So bí a ṣe ń sọ lọ, kọ́lọ́n kó ṣàánú wa, kọ́lọ́n bá wa kún àwọn bàbá wa lápá. Nísìnyí, inú mi dùn pé àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, wọ́n ti wá rí nǹkan tí ọmọ wọn, pé wọ́n ti wá rí nǹkan tí ọmọ wọn, Dr. Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, owó baba dami, ọmọjọmọ lọ, ọmọnàmọpa, a general actor gbogbo ilẹ̀ Yorùbá káàpàtà, ọ̀rìnkílẹ̀ mìtìtì gbogbo ìran Yorùbá, ẹni tó máa wà nílé tá máa fara ọjà lọ́kàn balẹ̀, ẹni tó máa wà lódò tá máa fara lé lọ́kàn balẹ̀. A kábíyèsí olúwa mi o, Ìgbòho Òòṣà, ohun tó máa jẹ́ kémi ṣe Ìgbòho, Ọlọ́run ní jẹ́ kí n rí, torí téèyàn bá ṣe Ìgbòho, ó dàbí ìgbà tẹ́dà bá kan àgbákò ayé. Ọlọ́run sì níjà kan àgbákò ayé. Fúndìí èyí, ẹ̀yin bàbá wa, ẹ dúró tán. Ọ̀rọ̀ tí wọ́n sọ yìí, nígbà tèmi náà gbọ́, ah, wàláì, ó ní kọ̀ọ̀kan tó ń dùn mí lọ́kàn, gbogbo inú mi dẹ́ yọ̀ yányán. Àtijọ́ yìí ni mo ti ń ronú. Ọ̀kadà kan ṣo tí mo ní tí mo fi ń rìn káàkiri, wọ́n jí ọ̀kadà yẹn gbé, kò dẹ̀ tí sowó tí màá fi rà mí lọ́wọ́ mi. Ìrònú ẹ̀ wà lọ, ó wà lára mi látijọ́ yìí. Bọ̀ bí mo ṣe gbọ́ audio yìí, mo fi Ọlọ́run búra fún yín, inú mi yọ tán yányán pé a so àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá lè sọ irú ọ̀rọ̀ báyìí. Ẹ jẹ́ n play ọ̀rọ̀ yẹn ká gbọ́, kí lẹ́tà má pọ̀ ju àdírẹ́sì, kí àdírẹ́sì má pọ̀ ju lẹ́tà lọ. Ah, Olúwa ò ṣe òòjà yóò gborúkọ rẹ lẹ́nu wa. Olúwa ò ṣe òòjà yóò gbà láàfíà wa lọ o. Olúwa ò ṣe òòjà yóò fi wá ṣe yẹ̀yẹ́. Ah, kábíyèsí Elédùmarè, iṣẹ́ bàbá wa Chief Sunday Igboho ò já sásán. Nísìnyí báyìí, mo fẹ́ play audio yẹn live and direct, ẹ bá a pèèyàn wọlé, ṣùgbọ́n ká kọ́kọ́ díẹ̀ ká polówó ọjà náà.
La Aula Bitter Tea, ẹkùn akíkanjú tí ń wọ̀yá ìjà pẹ̀lú àwọn àìsàn bíi kíndìnrín èyí tó ní stone nínú, kidney stone, yóò mẹ́ẹ̀tì rẹ̀ tẹ́ẹ̀sì yámọ́ ìgbẹ́ dànù. Òun kan náà sì tún ní o ló ń ṣiṣẹ́ fún liver, àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀, a tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmísókè sódò dáadáa. La Aula Bitter Tea tó tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tá a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá ni yóò wo gbogbo ẹ̀sán.
Ṣòro ara ríro ń kọ́. Egbògi La Aula Bitter Tea ní kẹ́ ẹ gbẹlura o. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní Manchester láti rí egbògi La Aula Bitter Tea rà, ẹ kàn sí wọn ní nọ́mbà 45 Middleton Garden, Manchester, M24 1AB, tàbí kẹ́ ẹ pè sórí àwọn nọ́mbà tó wà lójú ìwòran yín yìí àti Nigerians nọ́mbà yìí pẹ̀lú 08033194355 tàbí 08026265000. Egbògi La Aula Bitter Tea, ewé àtegbò pọ́nbélé wọ́n fi ṣe àgbékalẹ̀ rẹ̀. Pẹ̀lúra lónìí kò jẹ́rìí sí ìmọ̀ ìjìnlẹ̀ tiwantiwa.
Now, gẹ́gẹ́ bí àdéhùn tí mo ṣe, mo ní tí bá ti polówó tán, mo máa bẹ̀rẹ̀ sí ní play audio yẹn straight away. Now, this is the audio here. Ẹ bá mi jókòó tàbí kẹ wá nǹkan fìdílé, ẹ fìdílé kan tàbí kẹ wá nǹkan fìdílé. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yóò gba sapá gìrì, ọ̀rọ̀ tá máa tò lẹ́sẹẹsẹ ni. Now, ẹ ká bẹ̀rẹ̀ látọ̀dọ̀ bàbá wa yìí.
Ìfẹ́lódùn àpapọ̀ ọmọ Yorùbá, mo kí gbogbo
Ẹgbẹ́ gbogbo ọmọ Yorùbá nìyẹn o.
Kò ní sú wa, kò ní rẹ̀ wá, kò ní bàjẹ́. Mo kí gbogbo àwa tí a jẹ́ ọmọ kọ, tá a sì fi tọkàntọkàn dúró tilẹ̀ Yorùbá. Ẹ jọ gbogbo ilé, ẹ má jẹ́ ká bẹ̀rù, ẹ má jẹ́ ká ṣojo, ẹ má jẹ́ ká bẹ̀rù rárá, ẹ má jẹ́ ká ṣojo. Pẹ̀lú ògùn lọ́dọ̀ Ọlọ́run, á padà da gbogbo èrò kẹ́yìn náà ní ṣé $4 billion tí Emefiele ló gbé fún Dangote la fẹ́ sọ̀rọ̀ nípa yìí, àbíwò ni ojú sọ? Gbogbo ẹ̀yin tẹ́ wá pé ayé sọ̀rọ̀sọ̀rọ̀ pátápátá, ẹ mọ bẹ́ẹ̀ sì fẹ́ gbé ọ̀rọ̀ yìí o, tó yẹ kẹ́ ẹ mójútó, ẹ mójútó rárá o. Ẹ mọ bẹ́ẹ̀ sì fẹ́ gbé èyí tó yẹ kẹ́ ẹ mójútó, ẹ mójútó. Gbogbo àwọn South West governors wa pátápátá, ẹ bẹ̀rẹ̀ sí ní kó ọ̀rọ̀ jáde ní olórí nìsín. Ẹ fi àwọn ọmọ Yorùbá lẹ̀, ẹ fa àwọn ọmọ Yorùbá lẹ̀ o, ẹ fa àwọn ọmọ Yorùbá nation sílẹ̀. Àwọn South West governors pátápátá, láti orí Mákindé, Sanwó-Olú, Dàpọ̀ Abíọ́dún, Adélékè, gbogbo wọn bẹ́ẹ̀, àwọn oníkẹ̀kẹ́ sí kó ọ̀rọ̀ mọ́ sí. Àwọn Haúsá 4,000 plus, àwọn tí wọ́n láwọn kan láwọn lọ security kan láwọn outfit security kan ṣẹ̀ṣẹ̀ sí yẹn, wọ́n deploy wọn pọ̀ nílẹ̀ Yorùbá, wọ́n deploy wọn pọ̀ ní South West wa. Níjọ́ wo làwọn gbé Àmọ̀tẹ́kùn àbájọ OPC débi tá a tó bá fẹ́ lọ launch ẹ̀ lọ́hùn yẹn? Ìyẹn ní kẹ́ bẹ̀rẹ̀ sí máa tákùn sí i. Èyí tó ṣẹlẹ̀ nìbàdàn, àṣírí ti ń túbọ̀ díẹ̀díẹ̀ o, yóò sì padà tún débi á padà dáhùn ni.
Àṣẹ wà.
Á padà dáhùn ni. Gbogbo etí gbogbo àjọ ọ̀sẹ̀ tá a fẹ́ dé kíkéde kan wọ́n dojú kọ́ wọn, yóò padà di ogun. Ẹni tí ó kú kù ẹni wọ́n tó ṣe fẹ́ sọ̀rọ̀ ní ìjọba àkókò bẹ́ẹ̀ sì kú ní ìbẹ̀rẹ̀ kankan. Ṣùgbọ́n àwọn kan, àwọn náà kó àbà kú, káwọn tó kú, káwọn tó bá fẹ́ kú kan kú. Bẹ́ẹ̀ àwọn tí ó sì kú náà kí wọ́n kú, káwọn tábà ṣẹ́kù náà ká tó ṣẹ́kù. Tọ̀rọ̀ wọn jà tó kankan sílẹ̀, á padà dá gbogbo ìlú tí ó padà dógún, yóò di ogun gidi. Tọ́fọ̀ ọ̀pọ̀ pẹ̀lú tó ní kálukú tí ó kẹ́kọ̀ọ́ lọ, ẹ̀ta pàápàá ẹ̀fọ́ pàápàá. Wọ́n lè mú wọlé lẹ́kọ̀ọ́ kọ̀ọ̀kan ló já. Now, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mo bá bọ̀, ó yẹ kó bá bá lọ tó bá kú. Minister of Mining, Alákẹ́ Akínná torúkọ ẹ̀, ó ti wá síbàdàn, wọ́n ti wá inspect, wọ́n ti rí pé ìṣe náà wà bọ́ọ̀mù Ìbàdàn.
Ṣé ń gbọ́?
Wọn ò fẹ́ sọ ni o, wọ́n ti mọ̀ pé àwọn Ìbàdàn dìde, gbogbo ọjọ́ àwọn Haúsá tí wọ́n bẹ̀rẹ̀.
Ṣèbẹ́ gbọ́ kan tí bàbá wa sọ, wọ́n ní Ìbàdàn, wọ́n ní nǹkan tó dún gbàmù bẹ́yàn kì í ṣe mining, wọ́n ní àdó olóró ni wọ́n jù síbẹ̀. Àwọn bàbá wa ilẹ̀ Yorùbá ni wọ́n sọ̀rọ̀ yìí. Àwọn bàbá wa ilẹ̀ Yorùbá tẹ́lẹ̀, wọ́n fẹ́ dá sí i. Ṣe ọ́sẹ̀ mẹ́yẹ bọ̀ lápò ní o, ẹ̀ tí gbọ́ nǹkan kan.
Wọ́n bẹ̀rẹ̀ sí ní pa wọ́n. Ìyẹn kẹ́yìn náà kẹ́ ẹ bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ síta nísìnyí, kẹ́ ẹ fi yẹ̀yẹ́ lẹ̀, kẹ́ ẹ ọ̀rọ̀ náà dá sílẹ̀. Wọ́n ti mọ̀ pé tí wọ́n bá sọ̀rọ̀ yẹn, àwọn Ìbàdàn dìde, Sábó dáràn, Ọ̀yọ́ dáràn, gbogbo àwọn Haúsá tó ń bẹ Ìbàdàn dáràn. Wọ́n wá ń kọ́ tilé kan. Mo Tinubu náà dẹ̀ ti wá, òun náà ti jẹ́ kán mọ̀ pé wá ń bí ní tó ṣẹlẹ̀ yìí, ẹ̀yà wòye ni tó bá yẹ mining ló gbọ́dọ̀ wọlé lọ.
Ṣé ń gbọ́?
Àti bá wọn ṣe ṣe mining.
Wọ́n máa gbé tán lọ. Àwọn wọ́n sì àti máa ń ní cement lọ́dọ̀ wa gbà yìí kò tí wọ́n ń gbé nínú ilẹ̀, wọ́n lọ gáàsì kìíní nínú ilẹ̀ ní kiri. Wáyé tó wá ti jẹ́ pé eléyìí kó ń wá látòkè, ó ń kó wọlé lọ. So definitely wọ́n wá bọ̀ padà. So wọ́n lè ti lọ nígbà náà, gbogbo àṣírí yẹn ti tú, gbogbo everybody ti mọ̀, ìlú ò fara wọn, everybody ló mọ̀. Mo ti máa ń sọ pé àwa Yorùbá nation, we are a battery charger. Àwa la máa jẹ́ starter tá a fẹ́ charge nǹkan tí nǹkan kan fún wa. Ẹ má rò pé bóyá àwa nìkan la ní nǹkan yẹn ta lórí, ẹ má rò wá nìkan. Now, nígbà tí àwọn yẹn bá wá lọ́ọ̀jì àwọn mẹ̀yàtì kìíní orí burúkú wọn tí wọ́n máa ń kó yẹn bọ̀ bí tí wọ́n wá tó wá dákẹ́, tápá tí wọ́n bá ti ká láti sọ̀rọ̀, ẹ̀yin tẹ́ ẹ lẹ́ẹ̀ jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀, tẹ́ ẹ gbowó, tẹ́ ẹ bẹ́ẹ̀ ṣe ń gba owó wọ̀nyẹn, ẹ fìyẹn lẹ̀ for this period. Ẹ sọ̀rọ̀ sí gbogbo àwọn South West governors tí wọ́n bá ti gba ilé ajẹ́pọ̀ máa ní gbogbo wọn, táwa náà wá dìde tì í. Ibì kan nínú ẹ̀ ti máa ràn, ibì kan nínú ẹ̀ ti máa ràn tó bá lè ti. Ṣùgbọ́n èyí tó bá yẹ ká sọ, òun ní kẹ́kẹ́ ká gbé o. Èyí tí ò bá ti nítumọ̀, wọ́n ṣe kinní kan nìkan.
Tẹ bá wú ọ̀rọ̀ tí bàbá wa yìí sọ, nǹkan tí wọ́n gbìyànjú àti jẹ́ kó yé wa ni wípé níbi tá a bá dé yìí, gbogbo wa ní láti sowọ́pọ̀, gbogbo wa ní láti pariwo síta. Tẹ bá dẹ̀ wò lọ wò bọ̀ lóòótọ́ náà, ẹ rí i pé àwa tá à ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Yorùbá Nation àfi bẹ́ẹ̀ tó nǹkan. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti yà sí ọ̀pọ̀lọpọ̀ bòmíì. Wọ́n jẹ́ kó yé wa nísìnyí pé ìsìn la gbọ́dọ̀ bẹ̀rẹ̀ nǹkan tá a fẹ́ tó fẹ́ ṣẹlẹ̀. Ìsìn la ní láti, a gbọ́dọ̀ jẹ́ ká ariwo wa kó times 10 tá à ń pa tẹ́lẹ̀. Wọ́n wá jẹ́ kó yé wa wípé ká má ṣojo, ká má fòyà. Wọn ò ní ká lọ jà, wọn ò ní ká lọ pààyàn, wọn ò ní ká lọ báyàn fa wàhálà. Nǹkan tó jẹ́ kó yé wa ní pé ká jẹ́ kí ohùn wa kó túbọ̀ lọ sókè dáadáa. Wọ́n wá sọ débi pé ẹ̀yin tẹ́ ń wò wá náà, ẹ gbìyànjú kẹ́ máa share program wa, kẹ́ jẹ́ kó máa lọ viral. Tó bá ń lọ mọ́ viral, ó máa lè fún wa ní nǹkan tá a fẹ́. Kẹ́ wo ìròyìn ayọ̀ tí mo mú wá fún wa ní àná, tí Matthew Carr tó dúró tán fún wa ní United Nations, tó dúró tán fún wa ní international communities, tó dúró dúró pé sẹ́ẹ̀ àwa ọmọ Yorùbá àti ṣe jàǹdùkú. Kẹjá máa gbọ́ lọ.
Ṣé wàá dìgbà tí wọ́n bá tó tún wá lọ test l'Ékòó, tí wọ́n á lọ test kákàkiri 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 ní gbogbo ilẹ̀ Yorùbá? Kọ́kọ́ bẹ́ẹ̀ táwọn Àgbẹ̀kọ̀yà ní à tí wọ́n fa bàbá wa fáṣọ mọ́ra pé à bóyá ilẹ̀ Yorùbá yìí bó ṣe ń lọ yìí ò dáa. Àwọn oògùn bíi méjì mẹ́ta péré náà ló bí sí ń jà báyìí. Tẹ́lẹ̀ tó bá ti wà lára, bí èèyàn kan bá nà nǹkan, èyí yóò wà pẹ̀lú. Kì í ṣe kó sí mi ò fẹ́ kó jẹ́ kó já tank ni wọ́n sẹ́ẹ̀tì sí ẹni tó bá ti wà ní ara ẹ̀, yóò wà nínú àìmọye àwọn tank.
Nǹkan tó ń gbìyànjú àti sọ fún wa níbí báyìí ni wípé ká lọ dira, kí a lọ múra sílẹ̀. Wọ́n jẹ́ ká mọ̀ wípé nǹkan tó ń bọ̀ yìí, a ní láti dira. Ibi tí ilẹ̀ Yorùbá dé nísìnyí, ẹni tí ò bá dira, ó dàbí òkú tó bá ń rìn kiri ni. Ìdí nìyẹn tí a ti gbọ́dọ̀ dira.
Kó tó di bá tó wà mọ̀ tó yẹ ká ṣe, ẹ bọ́ ta ìjà fèsì wọn kọ State House, Secretariat Ìbàdàn, ẹ sọ fún Mákindé kò ní wọlé. Kókò State náà sọ. Yẹ ààrẹ tí fi ń dá jùlọ ní àgbáyé tó bá lè fòpin sílẹ̀ Nàìjíríà yìí, kó sọ pé kò lè tọwọ́ bàjẹ́ o, kó sì wọ́n sọ pé Nàìjíríà ò tọwọ́ pín, èyí tí àwọn bàbá rẹ̀ kan sọ pé kì í ṣojú àwọn Nàìjíríà ò fi pín. Gbogbo àwọn tó ń sọ bẹ́ẹ̀ yẹn, ìran wọn wọn ní padà níran wọn láyé. Ẹ lọ wo Ṣéhù Ṣàgàrí náà, ẹ lọ wo Ṣéhù Ṣàgàrí. Ṣéhù Ṣàgàrí àkéré jù, ojú ẹ̀ padà fọ́ ni kó tó kú láyé. Ọmọ mẹ́rin tó bí, ọmọ mẹ́rin tó bí tó jọ àwọn olú ọmọ mẹ́rin náà ló bí.
Ó sì gbogbo.
Ẹni tó bá ní mo sọ tí ò bá mọ ìtàn, ẹ lọ rẹ̀ kọ́ ẹ fà padà. Àwọn mẹ́rin kú lójú ayé ẹ̀, òun náà fọ́ lójú kó tó lọ. Ṣàgàrí kankan fúnra ẹ̀ ò mìíràn. Mi ò sọ ẹ bí tí Ṣàgàrí ti jáde bọ̀ pé Ṣàgàrí gangan gangan gangan, ẹ jẹ́ ká ṣèṣe jáde náà.
Ẹ wà túbọ̀ tó ṣẹlẹ̀ sí. Tó tẹ́lẹ̀ kan máa sọ pé Nàìjíríà yìí ẹ kó mọ̀ pé ní kíní kan nìkan, àtúbọ̀tán rẹ̀ ò ní dá. Àtúbọ̀tán rẹ̀ ò ní dá. Pẹ̀lú àṣẹ lọ́dọ̀, mo fi gbogbo tí mo ní mo fi búra pẹ̀lú ọjọ́ tí èmi náà, àwọn tí wọ́n jẹ́ ní káwa náà máa lọ ibi kò ní ṣe fún wa nínú iṣẹ́ ìyá àfáàní nínú ìrìnàjò ayé mi. Gbogbo àwọn tí wọ́n bá wa níbi, tí wọ́n bá wa níbi tá a wà ní pẹ̀lú òkú lọ́dọ̀ wọn ò ní látúbọ̀tán.
Àṣẹ wà.
Tí wọn bá látúbọ̀tán láyé, Ọlọ́wọ́ àwọn yóò pàṣẹ tó bá tún dúró lórí àjà náà, Ọlọ́run sọ fún wa pé ah, ẹ̀yin yìí ìmọ̀ mo fi ń sí ilẹ̀ tó lọ́rọ̀ tó lọ́ra bíbí kẹ́ ẹ ṣe rere, kẹ́ ẹ ṣe dáadáa fún àwọn èèyàn ẹ̀dá ọwọ́ mi, ẹ sì bá ṣe ọwọ́ mi Ọlọ́run wá jẹ́. Ọ̀yá ẹ̀yin màlẹ́kà, ẹ tó bá mi pa wọ́n rẹ́. Ẹ lọ fún wọn sínú náà jẹ̀bi iná méjèèjì tọ́lọ́run bá dá wọ́n sì gbọ́ bẹ̀. Àpárẹ̀kọ́lá àwọn tẹ́sí ẹ̀kọ́ lẹ́nu ọlá gbogbo àyè tí wọ́n ti fẹ́ kírun tí wọ́n lé ní ẹ àjẹmú kírun lé ní èmi kò kírun, ẹranko déyìn yóò lọ kírun. Gbogbo tọ́lọ́run bá dá pátá ló kì í jí mọ̀ bọ́lọ́. Gbogbo orí mọ́bà tí wọ́n ti wá ṣe ó tún wà lé ní pẹ̀lú bí ti gbó inú bí mi tí gbogbo àwọn ẹ̀dá àti àwọn ajẹgúdújẹrá àtàwọn olè èyí tí wọ́n tún dàpọ̀ mọ́ wa náà pẹ̀lú ògbólọ́wọ́ àtàwọn tí wọ́n ń tà wá àtàwọn tí wọ́n ń gbowó wa, wọ́n ń sọ tọkàntọkàn, wọ́n sọ tàṣẹtàṣẹ. Tó bá jẹ́ pé lótìtọ́ àti lódodo, níjọ́ tí wọ́n bí mi, mo gbé irun funfun ewu mo gbé wá sí ayé, tí mo sì mú tí mo mú dání wá sí ayé. Bẹ́ẹ̀ ni Ọlọ́run wọlé ọjọ́ èmi, ọjọ́ èyí náà ni wáyé ìjọ tí wọ́n náà àsìkò 60 70 tí wọ́n sì ń dírú àwọn ọmọ tí wọ́n bí tí mo ń sọ̀rọ̀ yìí, kò sọ tí ń lajú ní ẹ̀jẹ̀, ó jẹ́ nǹkan ẹlẹ́kẹta. Èmi ń lajú ní ẹ̀jẹ̀ ní jẹ́ àjọ náà wọn làwọn bí. Ọlọ́run aláṣẹ ni ọ̀run wàá gbọ́ báyìí, ìwọ ni ọba fi àṣẹ sọ̀rọ̀. Gbogbo àwọn tí wọ́n kó wa sínú ìlà lílo tílẹ̀ Yorùbá òfin lójú, tẹ́rù òfin lè jẹ tàárọ̀ tọ̀sán, tẹ́rù ò lè jẹ tọ̀sán, tọ́mọ ò lè jẹ tàárọ̀ tọ̀sán, tó jẹ́ wípé olówó gan ké, Àwọn ọlọ́lá gan wọ́n ké yàyù, ṣùgbọ́n àwọn tí wọ́n jókòó ti ọlá àti ohun ọrọ̀ èyí tá à ń mú ṣayé tó yẹ ká máa mú ṣagbára ní ilẹ̀ yìí, táwọn kan sọ ju ogún òbí tí wọn nìkan tí wọ́n wá jókòó tẹ̀.
Ẹ máa tẹ àṣẹ.
Ọlọ́run ní kùnà tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ló lè lọ Ọlọ́run bá mi pa wọ́n rẹ́ tọmọtọmọ tẹ̀lé tara tìrantìran, kọ́ wọ́n nira kọ́ wọ́n làbọ̀. Àwọn tí wọ́n tún wá ń gbẹ̀yìn mi mo jẹ́ bẹ́ẹ̀ náà, tí wọ́n lẹ̀ dí àpò pọ̀ mọ́ wọn, tí wọ́n rò pé bóyá àwọn lè máa àwọn sóko ẹrú, bí àwọn tí wọ́n ń ti òwú ẹrú lánàá, tí wọ́n á sọ eléyìí di international money trade fair, slave trade, international war, technology war, tí wọ́n fi ń ṣe fún wa pẹ̀lú báyìí. Ọlọ́run wọ́n di wọ́n lábọ̀. Tí wọ́n bá ní àbájẹ́ pé èsì Ọlọ́run wa, ṣùgbọ́n mọ̀ Ọlọ́run wa ní ọ. Wọ́n rẹ̀ tọmọtọmọ kó pa wọ́n tìrantìran, kó wọ́n jẹ́ kó wọ́n nira wọn. Ilé iṣẹ́ òṣàgbà ní ìsìn wèrè àtẹnukú àti wèrè àtàwọn ẹranko ilé ńlá tí wọ́n kọ́ fún. Láti sọ gbogbo tí wọ́n náà di bẹ́ẹ̀. Ṣáájú òun sábò olùjáwó wọn yíwá lọ́nà dóbòrè. Kàrí kàrí kàrà hàlfi kábàlì tukí mushakin kàtíjà kìtàbù kàlíkàlàkì. Kulli kàrí lẹ́ni karama kàrà lahu lẹ́yìn kàrà. Wọ́n mú mọ́ṣíkú kàrà alẹ́ wọn kàrà. Hàlí kàrà abu kàrà. Kulli hàlí kàrà inna Allaha kana aliman hakima. Gbogbo àgbẹ̀ ayé 41 wọn lágbàáyé pátápátá, kó jẹ́ wọn ọjọ́ kan wọn kó wọ́n lẹ̀. Ọlọ́run bá àwọn ẹ̀ tìrantìran ebi tara wọn, gbogbo àwọn tí wọ́n dà wà láàmú náà, Ọlọ́run wa wọ́n jẹ́ kí wọ́n lábọ̀ lọ láhàwọ̀ wọlá wájà ìlà ìlàyé. Ẹjọ́ èèyàn mi, ilé ìlú fẹ́ fi ṣe ẹnu ní dédé síbi. Ẹjọ́ èmi bẹ̀ yín wúrọ̀ yìí o. Ẹ lọ́jà bára wa jà náà. Ẹ lọ rántí ogun Èkìtì parapọ̀ nígbà tí wọ́n wà nílé yàmẹ̀yà, nígbà wọn ní stéèjì kan náà ní ah káìkàìkàì omi fẹ́ tẹ̀ yòó lẹ́nu, gbogbo wọn sọra wọn lọ́kàn. Ẹ lọ rántí ogun jáde mi o, èyí tó ṣẹlẹ̀ nílọrin, àwọn Fúlàní ti wọ́n ti kó gbogbo ilẹ̀ Yorùbá tán, wọ́n ti kọjá Ìlọrin sísàlẹ̀ ní wọ́n ti wọlé s'Ògbómọ̀ṣọ́ bọ̀. Àwọn ọmọ ogun Ìbàdàn ni wọ́n padà dìde tẹ́lẹ̀ èyí lọ́ọ̀ ní ìlà kò sí tó jọ ibà ògbéra Balógun Ìbíkúnlé Ògúnmọ́lá, gbogbo wọn ṣe kí ni wọ́n kóra wọn jọ àtàwọn akọni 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 bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ fèsì ẹ̀ náà tó ń fi lé wọn padà dé ọjọ́ ọ̀yàn tó di pé ó rẹ ogun yìí díẹ̀, ẹja sinmi. Nínú orí bí wọ́n ń sinmi yẹn, ìwọ̀nba ràlẹ̀rálẹ̀ ràlẹ̀rálẹ̀ tí ó kù fún àwọn Fúlàní yẹn nínú Ìlọrin tí wọ́n ṣẹ́kù, Wọn ò pa tán, tí wọn ò lọ tán, tí wọ́n surrender, tí wọ́n submit ara wọn, àwọn náà ní tó padà ń ní tó ń diṣẹ́ lẹ̀rú tí wọ́n gbèrú nísìnyí, wọ́n fẹ́ wọn dáàbò fún wa yìí. Ẹ̀bẹ̀ tí mi fẹ́ bẹ̀ wá nìyí, mo fọlọ́ èmi tèmi, kódà gbogbo tí bá ń bẹ lọ́wọ́ mi, tẹ́ ẹ bá ní dálẹ̀ tó tí ó bá tí nǹkan bá wà lọ́wọ́ mi tó jẹ́ tilẹ̀ Yorùbá ní tí ò sí kankan lọ́wọ́ mi, tí nǹkan wà lọ́wọ́ mi sì ẹ kíní kan ní ilẹ̀ nìkan, mo ṣe tán láti dálẹ̀, ṣùgbọ́n ìyẹn ò ní kó kí n mọ́ jáde fún ilé bàbá mi. Kò sẹ́ni tó lè bá mi sọ̀rọ̀ ìrọ̀ ikú kan ní ó pẹ̀lá tá a bá sì ti ṣe tán tí ìdẹ̀ ṣe gbọ́dọ̀ ti sọ lásìkò wa tó àṣàtúwọ̀ kàrà wà láàyè wàláyé àti ìjọba tọ́lọ́ bá sì sọ kó ti yá náà, ti yá náà ni. Ẹ̀rẹ́ tí ìdílé wa ìjọ orí ìdọ̀bálẹ̀ wọn ẹ já síra wọn lẹ́yọ kan. Tí president bá jáde, ẹ rí gbogbo uniform men pátá, wọn ó di ọ̀rẹ́ ni. Kọ́ yóò civil defence ni o, road safety ni o, army ni o, gbogbo pátá náà máa wà lẹ́yìn president. Wọn kálukú wà lẹ́nu sí bíi tó nísìnyí. Gbogbo ìdáhùn ṣe ní mẹ̀yẹ́mẹ̀yẹ́mẹ̀yẹ́ yìí, ẹ jẹ́ kí gbogbo àjọ dẹyọ kan. Ẹ jọ, ẹ jẹ́ ká jọ dẹyọ kan, ẹ jẹ́ àjọ dẹyọ kan la fi lè ríjà ìjà. Ẹ sì mọ̀jẹ̀ apẹ̀lú ara wa. Ìwọ tó wà náà kò lè ṣe, you are free to nominate yourself. You are free to raise up your hand and say, "Yes, I have this power, I want to do it." Go, come out. Má takò ẹni tí àṣẹ kan gbé lọ́wọ́ ẹ̀. Ẹ ó sì lè jẹ́ lágbájá. Ẹ gbà pé iná tiẹ̀ ló tàn lásìkò tí wọ́n rí ìran rí yẹn. Tó bá jẹ́ iná tiẹ̀ náà ló tàn tí wọ́n bá rí ìran rí ọ, they will nominate you, they will pick you. Then another thing tá a tún ṣe tó jẹ́ mistake, ẹni tí ipò àṣẹ bá ti wà lọ́wọ́ ẹ̀, ẹ jẹ́ ká fi ilẹ̀, ẹ jẹ́ kó wa mọ́tò yẹn. Tá a bá rí kó fẹ́ wà lọ́nà tí ò dáa, ẹ jẹ́ ká kàn pé sákìyèsí ni, kì í ṣe.
Ṣe tí ń gbọ́, ẹ̀yin haters? Ẹni tá a bá rí wípé àṣẹ wà lọ́wọ́ ẹ̀, for instance nísìn, bàbá wa Dr. Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, àwọn ni Elédùmarè gbé síwájú báyìí, àti bàbá wa emeritus merited professor, Professor Adébánjí Akíntóyè Stephen. Àwọn tọ́lọ́run gbé síwájú tó fi ṣe olórí nínú ìrìn àjò yìí lélẹ́yìí. Ẹ jẹ́ ká gbà fún wọn, ẹ jẹ́ ká juwọ́ jùsẹ̀ fún wọn ká lè láṣeyọrí. Ẹ̀rí páwọn àgbààgbà ni wọ́n tún gbà wá níyànjú yìí. Wọ́n jẹ́ ká mọ̀ wípé wọn ò fẹ́ fi gbogbo ẹnu sọ̀rọ̀ ni, wọ́n fẹ́ jẹ́ ká mọ̀ wípé the best person we have is the person we got so far. Àìmọye ọmọ Yorùbá tó wà nílẹ̀ Yorùbá tó jẹ́ wípé wọn ọjà lákìkanjú, but gbogbo wa ò lè ṣíwájú, ẹnìkan ló máa ṣíwájú. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ mọ̀ pé ẹ lè ṣe ju bí bàbá yìí ṣe ń ṣe lọ, Chief Sunday Igboho is not holding anyone. You guys are free to showcase your talent and to fight for your father's land. Chief Sunday Igboho is a multi-billionaire, and aside of that, he is well known, he's famous, he's rich, he's connected. Somebody like him, kí ló jẹ́ kó gbé wọn dénú Yorùbá Nation tí ó bá kí ń ṣe pé Ọlọ́run tó pè wọ́n tó gbé wọn dìde? Ṣé Ìgbòho ni ọmọ àwọn náà fẹ́ jà fún Yorùbá ní àdúró yálà ìyá owó tí wọ́n rí? Mélòó nínú wa ló lè lówó lọ́wọ́ bí Chief Sunday Igboho ṣe lówó yẹn tó máa lóun fẹ́ jà fún Yorùbá? Ẹ wo lẹ wẹnu ọkọ, àgbààgbà mélòó la rí ilẹ̀ Yorùbá? Ṣèbí Ìgbòho nìkan la rí. Àgbààgbà mélòó làwa ọmọ Yorùbá rí? A ò rágbàgbà kankan. As a matter of fact, lẹ́yìn bàbá wa Dr. Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà àti bàbá wa emeritus merited professor, Professor Adébánjí Akíntóyè, àwọn tá a rí nìkan nìyẹn. So ẹ jẹ́ ká gbà fún wọn níwọ̀n gbà táàbà ti lè jáde ká wá prove ra wa. Ẹ jẹ́ ká gbà fún wọn, ká juwọ́ jùsẹ̀ fún wọn látàyé dọ̀run. Kò kí ń ṣe àrùn péyàn ń tẹ̀lé olórí lẹ́yìn. Gbogbo wa ò lè jẹ́ olórí. Ibi tó jẹ́ kẹ́ ti mìṣáná kíyèsí oògùn ni wípé ẹ wò gbà tí wọ́n lọ attack Chief Sunday Igboho, tó lọ attack ilé wọn, Èèyàn mélòó ló lè escape nǹkan tó escape yẹn? Síbẹ̀síbẹ̀, àtúnṣe àwọn ọmọ àlè Yorùbá tó ń jáde, tó ń sọ oríṣiríṣi ọ̀rọ̀ kò bá kùn gbé, tó ń sọ oríṣiríṣi ọ̀rọ̀ tí ò jẹ́ kó máa gbọ́ lẹ́nu ọmọ Yorùbá. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ń pariwo Sunday Igboho bí 1 million wà, Sunday Igboho bí 10 million wà, Sunday Igboho bí 1 billion wà. Mo ní àǹfààní, mo láyọ̀ láti sọ fún gbogbo àwa ọmọ Yorùbá wípé ibi tí ṣe Sunday Igboho fi Yorùbá Nation kọ́ sí, ibẹ̀ sì ló wà dọ́là. Ìyẹn lè fi máa mọ̀ wípé Ọlọ́run Ọba ló gbé bàbá yìí dìde. Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe lára, tẹ́ ń bu ẹnu àtẹ̀, tẹ́ ń bulu bàbá yín láì ṣe bàbá tiwa, ọ̀pọ̀lọpọ̀ yín, ẹ máa báyàwó yín sùn lọ́wọ́, ẹ máa ṣe voice note, ẹ máa sọ̀rọ̀ kò bá kùgbé. Ẹlòmíì wà, ó fọwọ́ pa orí ọyàn ìyàwó ẹ̀ lọ́wọ́, á máa ṣe voice note kò bá kùgbé. Mélòó nínú yín ló lè kúrò ní diaspora tẹwà yẹn, kẹ máa bọ̀ ní Nàìjíríà, kẹ wá take over kan tí bàbá yìí ṣe? Àbí ṣé wọ́n sọ fún yín pé anybody gbéṣẹ́ fún wọn ni? Ìfẹ́ tí gbogbo wa ní sílẹ̀ Yorùbá náà làwọn náà ní. Àwọn kọ̀ láyà, wọ́n lọ́kàn jù wá lọ. Òun ni Ọlọ́run ṣe pick wọn. Ẹ ní jẹ́ ká gbà fún wọn. Àràbà ní bàbá, ẹni a bá bá lábà ní bàbá. Gbogbo ẹ̀yin tẹ́ dé sínú movement yìí lọ́sàn-án gangan, tó jẹ́ wípé kàkà kẹ́ ṣe sùúrù, ẹ kàn ṣe gọ̀ràn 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 gọ̀ràn. Tẹ́ bá tó bá mọ̀ kó lágbára ju Chief Sunday Igboho lọ, jáde síta kó wá prove ra ẹ̀. O ò lè bọ́ sórí WhatsApp group kó máa sọ̀rọ̀ tí ò make sense.
Kì í ṣe pé là ní lọ ẹwọ Tinubu nísìn aṣègbè ṣe rí. Ó appoint, ó appoint, ó appoint, ó remove àwọn kan, ó fa àwọn kan sílẹ̀. Ẹ rí i pé that is the need of government. Ẹni tó ń pè ní the rules of administrative office nìyẹn. Ẹ ò lè bẹ́ẹ̀ lè là lé ẹni tó bá wà lórí seat lọ́wọ́. Wọ́n fẹ́ nìkan ṣe coordinator nìkan, wọ́n fẹ́ nìkan ṣe aṣojú nìkan, wọ́n fẹ́ nìkan ṣe lórí nìkan. Ó wá rí bí àwọn tí ò ní ba iṣẹ́ òun jẹ́ làwọn wọ̀nyí, àwọn tó lè gbóhùn ṣiṣẹ́ pọ̀ tó ò ní ní problem nìyí. Ó wá bẹ̀rẹ̀ sí ní fi wọ́n sí ààyè kọ̀ọ̀kan. Èyí kan wá ń dìde wípé why it shouldn't be. Definitely the ways and the manner of means of administrative adẹ́kọ̀ọ́ yìí wà tó nìyẹn, because ẹ̀yin tẹ́ ẹ jókòó sí òkè òkun, tẹ́ ẹ sọ pé ẹni yẹn wáyé tó ṣe máa pick point lágbájá, do you know the attitude of that lágbájá? Can you speak on behalf of that lágbájá? Because you were not living together with that lágbájá. The person that appointed him or her knows him very well, deeply. Aside that, they undergo spiritual
aspect.
Aspect sector tí ó lè jẹ́ kí wọ́n jọ ní ìfọkàntán, tí wọ́n fi máa ní ìfọkàntán deeply nínú ara wọn. Òun ló ṣe appoint lágbájá o. Ẹ lọ wò dáadáa, ẹ lọ wo history. Ọbásanjọ́ wà lórí bench, ó jókòó, wọ́n gbé ayò ọlọ́pọ́n sáàrin méjì. Ọ̀ṣọ́bà jókòó síwájú ẹ̀, wọ́n tayò ọlọ́pọ́n. Nínú ìjókòó yẹn, Amósùn dúró, Dàpọ̀ yìí òun lóṣòó Gbénga dá. Tẹ́ ẹ bá rí àwòrán tí mo ń sọ yìí, ti pẹ́ díẹ̀ ní nǹkan ní lórí fóònù mi bá jù sínú ilé. Ẹ̀yìn Ọbásanjọ́ ni Gbénga Daniel dúró sí, Amósùn dúró lẹ́yìn Ọ̀ṣọ́bà, Dàpọ̀ ìyẹn lóṣù, wọ́n lè kiri. Tẹ́ ẹ bá wá wo ohun tó ń ṣẹlẹ̀ nísìnyí, tó ń tọ̀ tébù láàárín ara wọn, ẹ ti mọ̀ wípé ìpìlẹ̀ foundation ni o. Those people were being a loyalist to themselves. So tí ọ̀rọ̀ yẹn ò bá ti yé wa, a máa ṣe mistake. Òun láti máa lọ steering mẹ́ni tá a bá fi sórí àga lọ́wọ́. Ẹ̀yà àgbàlagbà sì lọ ẹ̀pọ̀ tó ṣe bí òwe ẹni wọn ò fẹ́ ọdún òǹdarin, wọn ò fẹ́ ọ nílùú Ń dáná táwọn fẹ́ gbé ìyẹn ló jẹ́ kí n sọ gbogbo ẹ̀yin tẹ́ ẹ nífọ̀n tẹ́ ẹ lé ìkànnà nílùú yìí àti lókè òkun, ẹ padà sí state yín. Olóyè Májàsọ́lá ló ní Ìfẹ́lódùn. Ẹ padà sí Ìfẹ́lódùn State. Gbogbo ń tẹ́ ẹ ti dálẹ̀ yẹn, ẹ kó padà sí Ìfẹ́lódùn State. Ìyẹn ò ní.
So a ní jù báyìí lọ, torí tí bá ní kí n play ọ̀rọ̀, tí bá ní kí n play gbogbo àwọn ọ̀rọ̀ tí àwọn bàbá wa sọ, mi ì tí ì play ẹ̀ tán o. Mo tún sì máa padà wá torí mi ì fẹ́ jẹ́ kí fídíò mi gùn jù nowadays. Ṣókí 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 ṣókí, ẹ kẹ má jà gbàgbé o, our aim is to get total freedom from the.
Má wá wò ó, Sunday Igboho ní bọ̀ wá bọ̀.
Tí n bá gbórúkọ Sunday Igboho, àyà mi ò tún jáde.
Kí ló dé?
Kò sí nǹkan kan, òtútù ó mú mi pẹ̀lú.
Òtútù tí mo ẹ. Ọ wá parọ́ pé òrírò ẹ̀rí kọ́.
Látijọ́ tí wọ́n ti bí mi, mi ìrírú ẹ̀ rí. Níjọ́ tí mo gbọ́ pé Sunday Igboho ń tún lọ Ogun State báyìí, ah, níjọ́ náà mi ò lè sùn.
Ẹ lọ níṣẹ́ ọlọ́sí ọmọ.